Ẹ kú dédé àsìkò yìí, ẹ sì kú iṣẹ́ àtòrọ̀. Ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sí etí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àgbáríjọ àwọn ọmọlẹ́yìn Kristi lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí àgbáríjọ àwọn ọmọ Mùsùlùmí lórílẹ̀‐èdè Nàìjíríà. Àjọ elétò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ fún ìjọba àpapọ̀ nípasẹ̀ ètò ìdìbò tó fẹ́ wáyé ní ìpínlẹ̀ méjì lórílẹ̀-èdè Nàìjíríà wípé àwọn nílò ètò ààbò tó múnádóko. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Rivers ni wọ́n ti rọ́wọ́ tó afurasí kan tó lọ́wọ́ sí ikú ọ̀gá ọlọ́pàá DPO ní ìpínlẹ̀ náà. Àwọn olùgbé àti àwọn oníṣòwò ní agbègbè ìlú Ìbàfò, ìjọba ìbílẹ̀ Owódé, ìpínlẹ̀ Ògùn ló ti kọminú nípa ti àwọn oníwà ọ̀daràn tí wọ́n ń fọ́lé wọlé. Lẹ́ka ti ìròyìn ilẹ̀ òkìrè, ènìyàn 150 ni wọ́n ti gbé ẹ̀mí mì níbi ìṣẹ̀lẹ̀ kan tó wáyé níbi ayẹyẹ ètò ìgbéyàwó kan tó wáyé ní orílẹ̀-èdè náà. Lákòótán, lẹ́ka ìròyìn eré ìdárayá, orílẹ̀-èdè Nàìjíríà ló ti pàdánù àǹfààní láti gba àlejò ìdíje ife ẹ̀yẹ ti ilẹ̀ adúláwọ̀ ọdún 2027. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lápàbẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún wa láti polówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Àgbáríjọ àwọn ọmọlẹ́yìn Kristi lórílẹ̀‐èdè Nàìjíríà CAN ló ti fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí Sultan ti ìlú Sokoto, Alhaji Saad Abubakar kẹta, àti gbogbo àwọn mùsùlùmí òdodo lórílẹ̀‐èdè Nàìjíríà fún ayẹyẹ ìsàmìsí ọjọ́ àyájọ́ òní tí í ṣe ọjọ́ ìbí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ọ̀rọ̀ ìkíni kú oríire tó wáyé láti ẹnu ẹni tí ń ṣe ààrẹ àjọ CAN, Archbishop Daniel Okoh, nípasẹ̀ àròkọ ọ̀rọ̀ èyí tí wọ́n fi ránṣẹ́ sí àgbáríjọ àwọn mùsùlùmí òdodo níbi tí wọ́n ti ń pè fún ìgbéga pẹ̀lú ìtẹríba, ìgbọ́ ara ẹni yé àti ìwà àlàáfíà láàrin gbogbo ẹ̀sìn tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà níbàámu àyájọ́ òní lórílẹ̀‐èdè Nàìjíríà, orílẹ̀‐èdè tó kún fún ẹ̀yà, àṣà àti ẹ̀sìn lóríṣiríṣi, àti pé nípasẹ̀ ìwà yìí ní ìrónilágbára orílẹ̀‐èdè Nàìjíríà yóò fi ẹsẹ̀ múlẹ̀ dáradára. Lákòótán, wọ́n ní lórúkọ gbogbo àwọn ọmọlẹ́yìn Kristi lórílẹ̀‐èdè Nàìjíríà CAN lórílẹ̀‐èdè yìí ni wọ́n ti kí gbogbo àwọn mùsùlùmí òdodo tó fi mọ́ Sa'ad Abubakar ti ìlú Sokoto lórílẹ̀‐èdè yìí pé àyájọ́ àlàáfíà ni wọn yóò máa ṣe níbàámu àyájọ́ òní tí ń ṣe àyájọ́ ìbí ànábìwá Muhammad sallallahu alayhi wa sallam. Àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà INEC ló ti fi ọjọ́ òní kọminú nípa ti ìwà àìsí ètò ààbò tó múnádóko ní ìpínlẹ̀ Imo àti ìpínlẹ̀ Kogi lórílẹ̀‐èdè Nàìjíríà ṣáájú ètò ìdìbò sí ipò gómìnà tó fẹ́ wáyé ní àwọn orílẹ̀‐èdè ní àwọn ìpínlẹ̀ wọ̀nyí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀rọ̀ tó jáde láti ẹnu alábòjútó fún àjọ INEC, Malam Muhammed Kudu Haruna, nígbà tí wọ́n fi èròǹgbà wọn hàn nípa ti ipò tí ààbò dé dúró káàkiri ní àwọn ìpínlẹ̀ wọ̀nyí, torí náà kí ìjọba àpapọ̀ jáwé sóbì nípa ti ètò ààbò. Bákan náà ló mẹ́nu bà ìpínlẹ̀ Bayelsa gẹ́gẹ́ bí ìpínlẹ̀ kan gbòógì tó nílò ètò ààbò tó péye fún ìlànà àlàáfíà àti àṣeyọrí ètò ìdìbò ní ìpínlẹ̀ náà. Bákan náà ló ké sí àwọn ẹgbẹ́ òṣèlú àti àwọn àjọ elétò ìdìbò ìpínlẹ̀ náà tí ọ̀rọ̀ náà kàn láti fi ààyè gba ètò ìdìbò alálàáfíà nígbà tí ètò ìdìbò náà yóò máa wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn olùgbé àti àwọn oníṣòwò ní agbègbè ìlú Ìbàfò, ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Owódé, ìpínlẹ̀ Ògùn ló ti kọminú nípa ti ìwà olè jíjà àti ìwà àwọn tó ń fọ́ ilé wọlé ní agbègbè náà, ìwà tó ti mú ìbẹ̀rùbojo bá àwọn olùgbé agbègbè náà, èyí tó mú wọn máa pè fún ètò ààbò tó múnádóko láti mórí bọ́ lọ́wọ́ àwọn aráabí yìí tí wọ́n jẹ́ oníwà ọ̀daràn. Ìròyìn sọ di mímọ̀ pé àwọn agbègbè tí ọ̀rọ̀ náà kàn ní Hallelujah Liberty Estate, Èbúté Àkọ́kà àti àwọn agbègbè mìíràn níbi tí àwọn ènìyàn wọ̀nyí ti ń da omi àlàáfíà ìlú rú, èyí tí àwọn olùgbé agbègbè náà fìdí rẹ̀ múlẹ̀ lẹ́yọkọ̀ọ̀kan bó ṣe kángun sí wọn.
Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Ọmọlọ́lá Òdútọ́lá, ló ti dá sí ọ̀rọ̀ náà nígbà tó bá àwọn olùgbé agbègbè náà kẹ́dùn pẹ̀lú ọ̀rọ̀ ìdánilójú pé iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti ń gbìyànjú láti gbógun ti gbogbo àwọn oníwà ọ̀daràn wọ̀nyí ní agbègbè náà tí ọ̀rọ̀ náà kàn, àti pé àwọn tí ń gbọ́ sí ọ̀rọ̀ náà ṣáájú. Torí náà, àsìkò ti tó báyìí láti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n nípa ti ètò ààbò fún agbègbè tí ọ̀rọ̀ náà kàn àti káàkiri ìpínlẹ̀ Ògùn. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Rivers ló ti rọ́wọ́ tó afurasí kan tó lọ́wọ́ sí ikú ọ̀gá ọlọ́pàá DPO Bako Agashin, ẹni tó léwájú àwọn ọlọ́pàá rẹ̀ lọ síbi kọ́lọ́fín àwọn oníwà ọ̀daràn ní ìjọba ìbílẹ̀ Auda lọ́jọ́ 8 oṣù kẹsàn-án. Níbẹ̀ ló ti pàdé ikú rẹ̀ lọ́wọ́ àwọn agbésùmọ̀mí tí wọ́n ya fọ́nrán rẹ̀ sórí ẹ̀rọ ayélujára nígbà tí wọ́n ṣekú pa tán. Láti ìgbà náà ní iléeṣẹ́ ọlọ́pàá lábẹ́ alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, Emeka Nwonye, ti jẹ́ ọdẹ àwọn gbogbo àwọn aráabí yìí tí wọ́n lọ́wọ́ sí ìṣẹ̀lẹ̀ náà. Ní báyìí, alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá Grace Ingrid Kókò ló ti sọ ọ́ di mímọ̀ láti ẹnu rẹ̀ nípasẹ̀ àtẹ̀jáde kan tí wọ́n fi léde lónìí ọjọ́rú wípé ọwọ́ ti ba ọ̀kan lára àwọn afurasí náà níbi tí wọ́n ti fẹ́ ṣe ìdájọ́ ojú ẹsẹ̀ fún un. Ìròyìn ilẹ̀ òkèrè: ó kéré tán àkọsílẹ̀ ènìyàn 100 ló ti gbé ẹ̀mí mì níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná tó wáyé níbi ètò ayẹyẹ ìgbéyàwó kan ní ìlú Qaraqosh lórílẹ̀‐èdè Iraq, níbi tí ènìyàn tó tó 550 ni wọ́n ti fi ara pa níbi ìṣẹ̀lẹ̀ náà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde lónìí ọjọ́rú ọ̀sẹ̀ yìí. Ìṣẹ̀lẹ̀ ìwòsàn tó wáyé, ìṣẹ̀lẹ̀ èyí tó wáyé ní agbègbè kan tí wọ́n pè ní Qaraqosh ní ìlú Iraq. Níbẹ̀ ni wọ́n ti sọ ọ́ di mímọ̀ pé ilé ìwòsàn kan gbòógì tí wọ́n fìdí kalẹ̀ sí apá ìlà oòrùn orílẹ̀-èdè náà ni wọ́n balẹ̀ síbi ìṣẹ̀lẹ̀ náà pẹ̀lú 100 ènìyàn láti ṣe ìrànlọ́wọ́ ẹ̀jẹ̀ fún àwọn ènìyàn, nígbà tí àwọn ẹlòmíín gbé ìgbésẹ̀ láti dóòlà ẹ̀mí àwọn ènìyàn tí wọ́n ti fi ara pa níbi ìṣẹ̀lẹ̀ náà. Bákan náà ní ojú òpó ìròyìn orílẹ̀-èdè Iraq ló ti ṣe àkọsílẹ̀ nípasẹ̀ àjọ elétò ìlera pé àkọsílẹ̀ ènìyàn 100 jù bẹ́ẹ̀ lọ ló ti kú, nígbà tí ènìyàn 150 ti fi ara pa níbi ìṣẹ̀lẹ̀ náà tó wáyé níbi ètò ayẹyẹ ìgbéyàwó ní ìlú kan lórílẹ̀‐èdè Iraq, gẹ́gẹ́ bí agbẹnusọ fún ẹ̀ka iléeṣẹ́ ètò ìlera Saf Al-Badri ti ṣe fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn tí wọ́n fi ara pa níbi ìṣẹ̀lẹ̀ náà ló ti gbé lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú tó péye. Ẹ̀wẹ̀, iléeṣẹ́ ẹ̀ṣọ́ ààbò ẹni làbò ìlú, Civil Defence, ló ti fi ọ̀rọ̀ léde nínú àtẹ̀jáde pé àwọn kan tó wà nínú gbọ̀ngàn ibi tí ayẹyẹ ìgbéyàwó náà ti wáyé ní àwọn ohun èlò tó lè ṣe ìdáàbòbò láti gbégi dínà ìṣẹ̀lẹ̀ iná. Torí náà, àwọn kò tí ì lè sọ ohun tó ṣe okùnfà ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná náà. Lákòótán, ìròyìn eré ìdárayá: èròǹgbà orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè olómìnira Benin Republic láti gba àlejò ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON ti ọdún 2027 ló ti fi ìdí rẹmi nígbà tí ìgbìmọ̀ ìṣàkóso àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀ CAF gbé àǹfààní náà fún orílẹ̀-èdè Kenya, Uganda àti Tanzania, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kéde rẹ̀ ní ìparí ìpàdé ìgbìmọ̀ àjọ náà tó wáyé lónìí. Orílẹ̀-èdè Morocco ni wọ́n ti jáwé olúborí ṣáájú láti gba àlejò ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON ti ọdún 2025. Ọdún 2000 ní orílẹ̀-èdè Nàìjíríà ti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú orílẹ̀-èdè Ghana gbẹ̀yìn láti gba àlejò ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON gbẹ̀yìn. Bákan náà ni wọ́n gba àlejò ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON ní ọdún 1980, níbi tí akọ́nimọ̀ọ́gbá Christian Chukwu ti léwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà nígbà tí orílẹ̀-èdè Nàìjíríà jáwé olúborí níbi ìdíje náà níwájú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti iwájú ààrẹ orílẹ̀-èdè náà nígbà náà, ìyẹn Shehu Shagari. Ṣáájú kí wọ́n tó kéde ìgbésẹ̀ náà láti ẹnu ààrẹ àjọ CAF, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Patrice Motsepe, ẹni tí ó sọ di mímọ̀ wípé ètò ìdìbò ló ti kọ́kọ́ wáyé lónìí ní ìlú Cairo láti mọ orílẹ̀-èdè tí yóò máa gba àlejò ìdíje ilẹ̀ adúláwọ̀ AFCON 2027. Ṣáájú ètò ìdìbò náà ní ààyè ti ṣí sílẹ̀ fún àwọn aṣojú orílẹ̀-èdè kankan láti wá sọ tẹnu wọn ìdí pàtàkì tí wọ́n fi yege láti gba àlejò ìdíje náà ní ilẹ̀ adúláwọ̀.
Bí ó ti mọ rèé fún ìròyìn eré ìròyìn àgbáyé láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn àgbáyé náà lẹ́ẹ̀kan sí i. Àgbáríjọ àwọn ọmọlẹ́yìn Kristi lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí gbogbo àwọn ọmọ mùsùlùmí òdodo lórílẹ̀‐èdè Nàìjíríà. Àjọ elétò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń pè fún ètò ààbò tó múnádóko ṣáájú ètò ìdìbò tó fẹ́ wáyé ní ìpínlẹ̀ méjì lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn olùgbé ìlú Ìbàfò ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti ń pè fún ètò ààbò tó múnádóko láti mórí bọ́ lọ́wọ́ àwọn ènìyàn tí wọ́n ń domi àlàáfíà agbègbè náà rú. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Rivers ni wọ́n ti rọ́wọ́ tó afurasí kan tó lọ́wọ́ sí ikú DPO ní ìpínlẹ̀ náà. Lẹ́ka ti ìròyìn ilẹ̀ òkèrè, ó kéré tán ènìyàn 150 ló ti gbẹ́mìí mì níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná tó wáyé níbi ètò ayẹyẹ ìgbéyàwó kan ní orílẹ̀-èdè Iraq. Lákòótán ìròyìn eré ìdárayá, orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Benin Republic ló ti pàdánù àǹfààní ńlá láti gba àlejò ìdíje ilẹ̀ adúláwọ̀ ti ọdún 2027. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lápàbẹ̀. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé wá sí etí ìgbọ̀nyín. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì,